Thank you. Ẹ̀rí tí mo ṣe fine. Ah, ọmọ ọmọ ló dùn tó yìí. Tó. Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Sisi Mighty Play TV, mo sì gbé tuntun dé wá fún yín. Ṣe understand? Ṣe ti rí? This is symbol of Ankara. Nǹkan tí mo gbé wá fún yín ni wípé, ṣe rí, there is a show tó ń bọ̀ ní ọdún tá a wà yìí, tí mo ṣe fẹ́ múra jáde ń jọ yẹn lélẹ́yìí, tí mo ṣe máa pepper dem, pepper everything lélẹ́yìí. Ṣó ti yé yín? Ọlọ́run bá ń gbọ́, ẹ má disturb mi, mò ń bọ̀, mò ń ṣe business lọ́wọ́. Tó, this is symbol of Ankara Day. We are having our Ankara party season 2 ní inú
oṣù keje, July 3, nínú oṣù keje, July 3.
You get it? Go and get your Ankara. Hey, go and get your Ankara from Mama T Fashion Home. Ọlọ́run. Ṣé àwọn ọmọ mi yẹn, wọ́n yẹn kí ni ó jẹ́ ká set, ó jẹ́ ká mọ̀ nǹkan tí ó ń jẹ́ Ankara Day. You don't get? Go and get your Ankara, go and get your clothes. Torí ijọ́ yẹn máa ṣe kí ni, ó máa slim pẹ́pẹ́. Tí wọ́n bá fẹ́ ṣe, ó fẹ́ ṣe parade ẹ̀, ó fẹ́ kí o kó wà lórí stage, ó fẹ́ ṣe parade ẹ̀, owó náà ò wọ́n o. Àtowó aṣọ, àtowó form parade is 300 dinar, but tó ẹ pàṣọ nìkan ni wọ́n fẹ́ rà is 200 dinar. Ṣé o ti yé bẹ́ẹ̀ yẹn sìn? Ó lè rọ̀pá mẹ́rin, ó dẹ̀ lè rọ̀pá mẹ́fà, ọ̀pá mẹ́fà is 200 dinar. Ó dẹ̀ máa wá pẹ̀lú ticket tẹ́ máa fi wọlé. O get? Èmi gan bọ̀ ọjọ́ yẹn, Ọlọ́run, ọjọ́ yẹn máa nẹgbà mí. You don't get? Oy, jìgbìjìgbìjì àǹkárá orí tí mo set ni man. Ẹ mo set àbí ṣé mi ò fine? Ṣé mi ò set? Hmm? Mummy wa máa tí ẹgbẹ́, ṣé mi ò set? Oh my God, I'm blushing. Mo ń wọ́kọ̀, mo ń wọ́kọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ọkọ kó fún mi, mo ń wọ́kọ̀. Ó ti tó time tá náà ta ní ìdọ́kọ báyìí ẹ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ara ti kún. Ẹ jọ̀ọ́, mo ní ìdọ́kọ tó máa gbòmí jìgìjìgì. Mo ní ìdọ́kọ tó máa rìn mí, máa fọwọ́ rìn mí látòkè délẹ̀. Ọlọ́run ẹ, ìjọ yẹn mo fẹ́ gbọ́kọ̀ lọlé, mo fẹ́ marry ẹ. You don't get? Ẹ máa rí mi ìjọ yẹn. Thank you.